Kábíyèsí rẹ̀ Ọlọ́run, kábíyèsí rẹ̀ àgbààgbà, kábíyèsí rẹ̀ òrìṣà òkè, ìbáládé, ìbálóyè, ìbà rẹ̀ ọba ńlá tó ju ọba lọ. Mr. Lékédé Alálàó, ọmọdé mu àlẹ́ ìbá ọ̀tọ̀, ọmọ adúró gbẹ níwájú ogun, ọmọ ọkọ̀ mọ́tìkà lẹ́yìn, adúró giri giri nídìí òdodo, èmi àràbà tí bẹgbẹ́ lẹ́rù, mo kí yín o, ẹ kú kalẹ̀, àtúkù dédé àkókò yìí, àkó ojúmọ́, akáàsán, ẹ̀ka alẹ́, lágbára lọ́wọ́ Ọlọ́run, ibi ò ní ṣẹlẹ̀ lẹ́ẹ̀dẹ̀ tẹ́ ẹ̀ tí ń wò mí. Kí ni mo tún gbé dé? Kí ni mo fẹ́ sọ? Irù irù jẹni fẹ́ni, irù irù jẹni fẹ́ni. Kí ni Yorùbá ń pè ní irù? Tí Yorùbá bá fi èèyàn wé irù, irú èèyàn wo ni? Kí ni Yorùbá ń pè ní irù? Irù jẹni fẹ́ni. Kòkòrò kan bẹ, ó wọ́pọ̀ lẹ́gbẹ̀ẹ́ omi, lẹ́gbẹ̀ẹ́ odò tó ń sàn, níbẹ̀ ni irù wọ́pọ̀ sí jù. Irù farajọ ẹṣin, kòkòrò náà fi ara jọ eṣinṣin, gbogbo aládá eṣinṣin mọ̀. Irù jẹ́ kòkòrò tó tóbi níwọ̀nba díẹ̀ náà ló fi tóbi ju eṣinṣin lọ. Ẹ̀jẹ̀ mímu ni wọ́n yàn láàyò. Bí irù bá wá ń jẹni, yóò máa jẹni, yóò tún máa dùn mọ́ èèyàn, yóò máa jẹni, yóò máa dùn mọ́ èèyàn, débi pé yóò ti yó tí ò ní lè dára gbé mọ́, kéèyàn ó tó mọ̀ pé nǹkan ń jẹun. Bí irù bá wá farabalẹ̀ tí ń jẹni, téèyàn ò sì mọ̀, téèyàn ò tètè mọ̀, tó ń dùn mọ́ èèyàn, tẹ́ni tí irù ń jẹun tètè fura. Tí irù bá ti jẹun dáàyè kan tó tóbi, kò ní lè dára gbé mọ́. Kí ni ó ṣẹlẹ̀ sí irù? Wọ́n pa irù ni, gbogbo ohun tó jẹ àtòun gangan fúnra ẹ̀ ló bá fi ṣòfò. Mr. Lékédé Aláràwó, ẹ jẹ́ wọnú ìtàn kí n sọ̀rọ̀, ẹ jẹ́ ṣàkàwé ọ̀rọ̀, ẹ jẹ́ ṣàfiwé ohun tó jọra wọn. Yorùbá bọ̀, wọ́n ní tó jọun ńlá fi wé ohun. Èpo ẹ̀pà ló jọ pósí ẹ̀rírí, àdìgbẹ̀mọ̀nkù ló jọlé ahun. Aláràwó, arákùnrin kan ń bẹ, orúkọ rẹ̀ àmọ́ ẹ jẹ́ Ọláyẹmí. Arákùnrin Ọláyẹmí yìí ó lówó, ó lọ́lá, èèyàn ńlá ni, gbajúmọ̀ ni. Ẹ jẹ́ sọ pé ẹni tí Olódùmarè ọba mi tó gbé gúgú sí fún ni, ọgbọ́n lé Olódùmarè tó wá kẹ ọwọ́ tiẹ̀ náà láwó, gbogbo tó ń dáwọ́lé dáadáa ní yọrí sí rere. Ó ní ẹrú tó pọ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó ń fowó ṣe dáadáa sí. Ó rówó ná, ó rówó lò, ó rówó ṣe fújà láwùjọ. Gbogbo ibi tó yẹ kó ti náwó kò fọwọ́ rárá ń bẹ̀, kò sì gbé ìgbésí ayé ahun. Ó náwó dáadáa, ṣùgbọ́n ó wá ní ọ̀rẹ́ kan, orúkọ ọ̀rẹ́ ìyàwó ẹ jẹ́ Àjàyí. Orúkọ ọ̀rẹ́ ìyàwó ẹ jẹ́ kíni? Àjàyí. Bí arákùnrin Ọláyẹmí yìí tó bá bẹ Àjàyí níṣẹ́, Àjàyí á máa ṣèṣe àṣehàn ni, ṣùgbọ́n ó ṣe kíni? Ó sì ń gbẹ́ kòtò, ó ń gbẹ́ kòtò parun fún Ọláyẹmí. Bí arákùnrin Àjàyí yìí tó bá yẹ kó ṣe iṣẹ́ ní múrí márùn-ún, á sọ fún Ọláyẹmí pé iṣẹ́ tó ń fẹ́ ṣe iṣẹ́ ara ilé ni, tàbí ọ̀wẹ̀ tó bẹ̀ mí yìí, tàbí n tó bẹ̀ mí yìí, nǹkan ara ilé ni. Ó lè sọ pé nǹkan tó yẹ kéèyàn ṣe níbi 1,000 láyé ìsìn yìí, ó lè sọ pé kó mú àpò kan wá, ẹ wá máa wò ó níbo ló ti fi nǹkan ṣe. Ó fi nǹkan sọ Ọláyẹmí lọ́pọ̀ gbà tó Ọláyẹmí ò mọ̀. Bí Ọláyẹmí bá fún un lówó pé kó lọ rèé bóun ṣojúṣe, tàbí kó lọ rèé bóun fún àwọn èèyàn kan lówó, tàbí bóun dá àwọn èèyàn kan lóhùn, tàbí bóun tó bá fi sọ aṣojú níbì kan, ó ń yẹ ìpẹ̀rẹ̀ Ọláyẹmí ni. Ó ń yẹ ìpẹ̀rẹ̀ Ọláyẹmí tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbà gbogbo tí Ọláyẹmí ń ṣe ojú ayé lásán lójọ lójú Àjàyí. Kí ni ká fi wé? Àjàyí fi ara rẹ̀ wé irù tó ń jẹni tó ń fẹ́ni sí i. Bí Àjàyí tó bá rí pé ẹnìkan fẹ́ bá Ọláyẹmí ṣiṣẹ́, Àjàyí á lọ rèé bá wọn, á lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú wọn, á wá sọ fún wọn pé ókè o, iye báyìí ni kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ gbà, iye báyìí ni yóò san jáde. Lójú ayé, lójú Ọláyẹmí yóò tún máa ṣe dáadáa. Ọláyẹmí ò sì ní mọ̀ pé ó ń gbẹ́ kòtò sílẹ̀ fóun lẹ́yìn. Irù ní Àjàyí ló sọra rẹ̀ dà. Ṣùgbọ́n ní ọjọ́ kan, Àjàyí tó jẹ́ ọ̀rẹ́ Ọláyẹmí, ó lọ rèé bá ọ̀rẹ́ rẹ̀. Ó ní wọ ọ̀rẹ́ mi, gbìyànjú ṣàánú èmi náà, Ó yẹ kébì náà ti kọ́lé, torí tá a bá bá olówó rìn tá a bá yó, bàbá kúkú padà tá à ń bó lòsì rìn nǹkan. Ọláyẹmí ló sọ bẹ́ẹ̀ mọ́, ó ló ní ètò kan tó ń ṣe lọ́wọ́ fún un ni, ṣùgbọ́n tó bá tó àsìkò láti ṣe ìgbọ̀nsẹ̀ fùrọ̀wọ́là, tó bá tó àkókò tó ń kọ́ ilé fún un, òun jẹ́ kó mọ̀. Láì sọ fún un, láì rí nǹkan kan, Ọláyẹmí ń kọ́ ilé kan tó tóbi tó jẹ́ déédéé irú ilé títí ẹ̀, ó ń kọ́ lọ́wọ́ pamọ́. Kò sọ fún Àjàyí pé òun ló nílé, Àjàyí náà mọ̀. Ṣùgbọ́n o, Ọláyẹmí wá gbé àwọn ìgbésẹ̀ kan. Kí ni tó gbé? Ọláyẹmí fẹ́ ra igi tí wọ́n fi kanlé. Ó ní kí ọ̀rọ̀ Àjàyí fúnra rẹ̀ ó lọ rèé bóun pé èèyàn tó bá mọ̀ pé ó jẹ́ olóòótọ́ wá. Ìgbà tí Àjàyí tó lọ pé èèyàn, ó tilẹ̀ dí àpò pọ̀ pẹ̀lú wọn. Iye báyìí ni kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ gbà o, iye báyìí gangan ló ṣeé ṣe kó san. Lójú ara rẹ̀, oúnjẹ Ọláyẹmí, adìyẹ tó ń tọ̀ sí kòkò kò mọ̀ pé orí ara òun ló ń bàjẹ́. Kí ni tó ṣẹlẹ̀? Ọláyẹmí ṣe bí ẹni pé ò gbọ́ iye táwọn tí ń béèrè náà ní ń sọ fún wọn, ṣùgbọ́n ẹ̀kan ẹnìkan ń bẹ nínú wọn yìí lọ sọ fún wọn pé ẹ wò, ọ̀rẹ́ tẹ́ ẹ mú lọ́rọ̀ yìí kì í sọ̀rọ̀ dáadáa o, èrò ọkàn rẹ̀ sí bí kẹ́ ẹ wálẹ̀ ni. Ọláyẹmí gbọ́, ó ṣe bí ẹni pé ò gbọ́, ṣùgbọ́n lọ́jọ́ kan Ọláyẹmí wá pé gbogbo wọn àtàwọn òṣìṣẹ́ tí wọ́n ń bá ṣiṣẹ́. Ó wá ní gbogbo oníkálukú yín bẹ́ẹ̀ ti ṣe ń jẹ mí, tẹ́ ń fẹ́ mi, tí mo ṣe bí ẹni pé òun ò mọ̀, mo mọ gbogbo kòtò tẹ́ ń gbẹ́lẹ̀ tẹ́ ẹ rò pé wọ́n ṣubú sí àjànàkú ò ní mojú, èrò ò lè bá bẹ̀ lọ. Àjàyí ó ṣe o. Ọláyẹmí pé Àjàyí, wò ó, à ń torí ọ̀já jà, ọ̀já níta ló ń jà lẹ́ẹ̀kúnlé òun, ilé tí mò ń torí rẹ̀ kọ́ pamọ́, ó tún wá ń dọ́gbọ́n, ó tún ń jí mi lówó. Ṣùgbọ́n lónìí yìí òun fàsìkò yìí sọ fún ọ pé ọ̀rẹ́ àárín àwọn àti ẹ̀ ó ti rẹ́já. Ọ̀rọ̀ yìí bà Àjàyí lẹ́rù pé wù kí leléyìí kó fìdí ọ̀rọ̀ múlẹ̀. Ọláyẹmí gbé ìgbésẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní pe gbogbo àwọn ènìyàn, àṣírí tó ti tú sí lọ́wọ́ ó wá ṣẹ̀ wá hàn kedengbe. Ni Ọláyẹmí wá sọ fún un pé dájúdájú ìwọ Àjàyí, èrò ni ọ́, ajẹni fẹnisi, a sì ń torí ọ̀já jà, ọ̀já ní ta ló ń jà lẹ́ẹ̀kúlé òun. Ìwọ ọmọ Yorùbá, ìwọ ọmọ Yorùbá, ìwọ ọmọ ọkọ Yorùbá, gbogbo tó o bá fẹ́ ṣe gbìyànjú fi ọmọlúàbí kùn, má hùwà èrù tí ń jẹni tí tó ń fẹni sí i. Èèyàn méjì ní pàdánù rọ̀ bí ẹni tá à ń parọ́ fún bí ò bá mọ̀, ẹni tó ń pa fún ni ó mọ̀ dájú sáká pé irọ́ ló ń pa. Gbogbo ìwọ tó wá sọra rẹ di irù, gbìyànjú kó yíwà padà o. Ìwọ tó ń jẹni tán tó ń fi atẹ́gùn sí, gbìyànjú kó yíwà padà o. Nítorí pé kíni, ọjọ́ kọjọ́ tí ènìyàn tá à ń parọ́ fún bá ti mọ̀, kò sí ní tá a lè sọ lójú rẹ̀ mọ́ tó lè jẹ́ òótọ́. Òní Yorùbá fi ní ẹni tó bá jalè lẹ́ẹ̀kan tó bá dàrán borí nígbà gbogbo, aṣọ olè ló dàbúra. Mr. Lékédé Alálàó ló sọ yìí, wọ́n ò dúró ná. Nígbà míì tí ń bá tún wá, ayọ̀ àtàláfíà ni wọ́n fi máa bá yín. Ẹ má gbàgbé o, ẹ subscribe sí ìkànnì yìí kẹ́ ẹ tó kù ń bẹ̀. Ẹ ṣe lágbára òrìṣà òkè, ìṣẹ̀lẹ̀ bí kò ní ṣẹlẹ̀ lẹ́ẹ̀dẹ̀ wa. Irù irù ajẹni fẹnisi, ẹ jẹ́ á ṣọ́ra o, ká rántí ọ̀la. Ó dìgbà kan náà.